Ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Baby, party yẹn dùn débi pé tó bá rí àwọn èèyàn tó wà, ah, ó yí àǹtí Ìyábọ̀. Lágbára Ọlọ́run, ìgbéyàwó yẹn adùn máa pọ̀ ńbẹ̀.
Àmín, àmín.
Ah, inú mi dùn lẹ́ni. People really turn up for her. Ó dẹ̀ dùn, ó make sense.
Well deserved, well deserved.
Kódà.
Bọ̀dọ̀ tó ṣe ní kí n má wàá sùn.
Tó gbó fẹ́ bá mi ṣiṣẹ́ ni.
Iṣẹ́ kí ni again?
Ó fẹ́ bá mi kawó.
Ah ah. Ṣé wọ́n ni bride àbí wọ́n ni groom tó ṣe máa kówó wálé?
Ah, èmi mo bá àǹtí Ìyábọ̀ ṣàwó. Ah, ṣé o mọ kankan pípé kí ni èwo ni yáà yáà mo lè mo bá àǹtí Ìyábọ̀ ṣàwó.
Ó wá jí owó àti.
Mi ò ju owó lẹ̀ mọ́ mi lára ni. Owó ni mo jó owó wa, mo jó owó wa, mo jó owó wa.
Kí ló dé?
Mo jó owó wa, ó jó owó wa.
Gbogbo abíyá ẹ̀ ló tún fi kówó sí.
Ó jó owó wa.
Babe.
Àlẹ́ mi mo bá yàyàwó ṣàwó. Ah, wọ́n ti ṣìyẹn pé.
Somebody's wedding láì ṣe wọ́n ni groom.
Èmi mo bá wọn ṣàwó. Ah.
Kò sí tán ni.
Kò tán kẹ̀.
Ah ah.
Ó mọ̀ pé
Ah!
àwọn tó ṣe fi sí nìyẹn.
Jésù.
Ó náà fi fúra.
Ah, Jésù. Ah,
Kó tó di pé bá a ṣe débẹ̀ ṣoget, bá a ṣe fẹ́ bẹ̀rẹ̀ program báyìí, àti àwọn sọ pé kí gbogbo wa gbọ́n ara wa, so mo gbọ́n ara mi. Bá a ṣe bá wọn ṣàwó tán tá a délé wọn, wọn ní ká gbọ́n ara, mo gbọ́n ara torí ẹ̀ mo ṣe ń bọ̀ lóru. Ó yá, lọ́dọ̀ bẹ̀nu, dákun, lọ́dọ̀ bẹ̀nu, lọ́dọ̀ bẹ̀nu jọ. Ah, wedding yóò sàn wá sí owó, yóò sàn wá sí Wọ́n wá ẹni mi ò lọ́dọ̀ bẹ̀nu.
All this money. Láì ṣe bride àbí groom.
Lọ́dọ̀ bẹ́ẹ̀ nù.
Ogun ti gbọ́, mo ti gbọ́ màá dọ̀ bẹ́ẹ̀.
Àti àbọ̀ wọ́n pa ibùkún owó. Kódà drop of water lásán lélẹ̀ inú ó sàn tán pa. Ah,